Kàyééfì, tọkọ-tìyàwó àtàwọn àlejò dèrò ọsibítù lọ́jọ́ ìgbéyàwó, èyí lohun tó ṣẹlẹ̀ sí wọn. Ṣe lọ̀rọ̀ ọ̀hún di ẹni orí yọ ìpàdé dílé níbi ìnáwó ayẹyẹ ìgbéyàwó àwọn tọkọtaya méjì kan tó wáyé láìpẹ́ yìí lágbègbè Giacherino Covet nílùú Pistoia lórílẹ̀‐èdè Italy. Àwọn tọkọtaya méjì kan, Ọ̀gbẹ́ni Paolo Magnani, ẹni ọdún 26, ló ń ṣègbéyàwó alárinrin pẹ̀lú ìyàwó rẹ̀ omidan Valeria Barra, tóun náà jẹ́ ọmọ ọdún 26. Àmọ́ lójijì níbi tí wọ́n tẹ́ pẹpẹ ìgbàlejò àwọn àlejò pàtàkì lẹ́gbẹ̀ẹ́ àwọn tọkọtaya ọ̀hún déédéé rì wọnú ilẹ̀ tí gbogbo àwọn tó wà lórí ìjókòó sì wọnú kòtò ọ̀hún lọ pátá. Ó lé ní wákàtí kan lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé kí wọ́n tóó rí àwọn tọkọtaya pẹ̀lú àwọn àlejò náà gbé jáde látinú kòtò ńlá ọ̀hún. Aláròye gbọ́ pé yàtọ̀ sáwọn tọkọtaya méjì ọ̀hún tí wọ́n ṣèṣe gidi, àwọn àlejò bíi 36 ni wọ́n farapa yánnayànna tí gbogbo wọn sì ń gba ìtọ́jú nílé ìwòsàn ìjọba agbègbè náà lásìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Mẹ́fà lára àwọn àlejò ọ̀hún tí wọ́n ń jẹun lọ́wọ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ṣùgbọ́n nígbà tí àwọn òṣìṣẹ́ ilé ètò ìlera tó wá pèsè ìtọ́jú fáwọn tí àjálù burúkú ọ̀hún ṣẹlẹ̀ sí rí i pé àwọn tọkọtaya ọ̀hún kò tètè lajú lásìkò ni wọ́n bá sáré gbé àwọn méjèèjì dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà tí wọ́n sì tètè dá abẹ́rẹ́ bò wọ́n. Lẹ́yìn nǹkan bíi wákàtí 2 tí wọ́n ti ń gbẹ̀jẹ̀ àti omi ni àwọn méjèèjì tó lajú sáyé. Lára àwọn àlejò tó farapa níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ni aláboyún kan tó ti fẹ́ bí Tèmítọ́lá wà. Àmọ́ ṣá o, àwọn aláṣẹ ilé ìwòsàn tí wọ́n gbé gbogbo àwọn èèyàn ọ̀hún lọ sọ pé àwọn máa sa gbogbo ipá wọn láti ṣètọ́jú wọn dáadáa tí nǹkan kò sì ní ṣẹlẹ̀ sí wọn. Nínú ọ̀rọ̀ tí bàbá ọkọ ìyàwó sọ lórí àjálù burúkú tó ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, ó ní ṣe lẹ́nu ya èmi pàápàá lọ́jọ́ náà. Mo wà nínú gbọ̀ngàn ìgbàlejò ọ̀hún lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Kò pẹ́ rárá tí mo kúrò lórí pẹpẹ ńlá ọ̀hún tán ni àjálù burúkú náà ṣẹlẹ̀. Ojú mi kò gbà á rárá, pàápàá jùlọ nígbà tí mo rí báwọn àlejò táwọn tó ń ṣègbéyàwó pè ṣe ń jẹ ìrora nínú kòtò ọ̀hún. Èmi ni mo sáré pe àwọn òṣìṣẹ́ aláàbò kan pé kí wọ́n wá ṣèrànlọ́wọ́ fún wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.